Tí ẹ máa padà fojú kanra lẹ́yìn ní, but that time ìwọ máa jẹ́ òkú, èmi máa jẹ́ alààyè, má dẹ̀ tún ẹ pa.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán.
Nemesis Àtúbọ̀tán. Let he who think is smart knows that someone somewhere is always smarter. Nemesis Àtúbọ̀tán, ọgbọ́n a máa pọlọpọ lára bẹ́ẹ̀ ẹni tó rọrùn lájò gbọdọ̀ sàsùnpìyè. Nemesis Àtúbọ̀tán, Bímbọ́ ṣìlàfùkù iná tó fẹ́ pa fìtílà tí ó mọ̀ pé wọ́n ń bẹ lóko ló ń gẹ́.
Olè apá action mọ́ mi lára wèrè lélẹ̀ ni kò sí jábọ̀ tó lòkú lọ́rùn.
Tó bá jẹ́ bó ṣe yìnbọn fún mi yẹn, ó bà mí níbi tí ó dáa tí mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ tí mo kú, ṣé wàá sọ pé kí n gbàgbé ọ̀rọ̀ àná?
Ó dà ń pẹ̀rù pé mo wá ṣeré báyìí ni.
Wọ́n kó bọ̀dá ní ṣá.
Bẹ́ẹ̀ bí ò bá sì ń tẹ́yẹ ń gbọ́, ẹyẹ déédéé bà lórùlé. Nemesis Àtúbọ̀tán, suspense lè kọjá bẹ́ẹ̀. Nemesis Àtúbọ̀tán, written and produced by Ọpẹ́yẹmí Jimoh. Níbi tí Bímbọ́ Ọ̀ṣìn, Ọdúnládé Adékọ́lá, Bíọ́lá Adébáyọ̀, Lẹ́kan Látúnjí, Gbẹ̀ngà Dínà, Ọpẹ́yẹmí Jimoh, Owólabí Àjàsá, Haruna Animashaun ti pitú méje tọ̀dẹ̀ paloko. Nemesis Àtúbọ̀tán, there is no way you can run faster than your shadow. Get your copy now.
Àtúbọ̀tán.